Wáyé ọdún ayé tó dáa, ó ṣiṣẹ́ láyé, Ọlọ́run fi gbogbo àdúrà ó fi bá wọn lò. Ó wá jẹ́ ẹni tó jáde ìtọ́jà kọjá lára wọn. Bí bàbá náà tó wá jẹ́ àbá àpò, wọ́n yẹ kọ́ máa fà á lóta tó education gbogbo nínú bàbá ló graduate. Kò sí tí èèyàn lè fi lẹ̀ láyé. Owó tọ́lá bá fún yàn láyé lọ́wọ́. Ìjọba kan náà lè fi lẹ̀. Nínú àwọn ìmáa ń lò.
حديث بعده فقل حديثا حسنا لمن وفقل حديثا حسنا لمن
Ó ní
حديث بعده.
Ọmọ èèyàn àti Yusuf bá dà o, ọ̀rọ̀ yóò dàbí ọ̀gá sí mọ́.
فقل حديثا
Ẹ̀dá sì wà láyé, wọ́n á ṣe kò ara.
رضي الله تعالى.
Wọ́n lójú làwọn bá àwọn ìkẹyìn. Ọ̀wá ṣe ká náà láyé tí ò ní yẹ̀ lẹ́yìn Ọlọ́run. Gbogbo tọ́lọ́ bá fún ẹ̀ láyé tó bá jẹ́ ara lọ́rẹ̀ yìí máa lọ ọlá. Àwọn owó tó bá ti tó tó bá yá àwọn owó náà máa lọ díẹ̀ díẹ̀. Bọ́lá bá ti lọ́lá tó bá àwọn náà nù. Àmọ́ ẹni tó bá jẹ́ tẹ̀lé ọwọ́ àti ṣe ọjọ́ tó bá yọ̀ ọ̀gá tó ọ̀gá sílẹ̀ lọ. Kí wọ́n á ní iṣẹ́ ọjọ́ tó bá rẹ̀yìn tí ìbá sílẹ̀ lọ wáyé. Kó o sì ká ìkọ̀ mánéjà ọ̀dọ́ lọ. Kó o sì ká ìkọ̀ ẹ̀páwà àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Má jẹ́ ẹni tí wọ́n máa gbá yàn lórí wálẹ̀, jẹ́ ẹni tí wọ́n máa fà yàn sókè. Iṣẹ́ tí bàbá yìí wá sí láyé, ọ̀gá ìfowópamọ́ ènìyàn ìdílé ẹlẹ́kọ̀ọ́ ni ẹni tí sì wo abẹ́rẹ́ tí sáré ẹ̀kọ́. Àìmọ̀ gọ́fúnà tí bàbá yìí jẹ́ pàtó láyé lọ sí bàbá bàbá àti gọ́fúnà tí ò ní ìgbìmọ̀ dákọ̀. Àìmọ̀ olówó tó dolówó pẹ̀lú bàbá bàbá yìí. Àìmọ̀ ìmọ̀mọ́ bí ọ̀rọ̀ bàbá yìí ṣàánú ẹ̀. Àìmọ̀ èèyàn ní tí ò lójú ẹ̀ tí ọ̀rọ̀ náà lọ́wọ́ bàbá yìí Ọlọ́run ló ní sábàbí. Nígbà wọn wáyé kí wọ́n wá ṣe níṣẹ́ lónìí yá. Iṣẹ́ tí wọ́n ṣe ní ọ̀sẹ̀kù lẹ́yìn ìgbà tó wò sínú pé má ní àmì lásán. Ọba gbélé ayé tí bàbá rẹ̀ kò lè gbáyé tó wá ṣe eré bẹ́ẹ̀.
من ذكر أو أنثى.
Ìbá lọ́kùnrin àbúrò lónìí ọwọ́ wà láyé tó ṣe láyé.
وهو مؤمن.
Èèyàn gidi. Bọ́bá wà láyé tọ̀ wá ní mo ṣe láyé èyí ṣe yàn lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ má ṣe kó ní màá ìmọ̀ pọ̀ láyé lónìí, àwọn àfa àtàndẹ̀. Agbájá ni wọ́n lè láàbá àwọn ẹjọ́ ọ̀pọ̀. Àmọ́ wọ́n lè àbá àtúnwọ̀n sí lọ. Wọ́n dé ìyẹn ni wọ́n dé ìsásà. Ìmọ̀ bá wà láyé, orúkọ láyé láyé tó bá ti dè kó ní múmi ọlọ́wọ̀ bá wọlé. Àmọ́ tí ẹ̀rọ ìdí múmi náà ní kó so. Báwo ẹ̀dọ́ ọlọ́ kó o sóore fọba tọ́jọ́ kó o sóore fúnlé ayé tó wà rẹ̀ tó tọ̀ bá sílẹ̀ máa bá àwọn ọmọdé ìlànà ìmáa nínú.
حديث بعده فقل حديثا حسنا لمن وفقل حديثا حسنا لمن
Tíráì
قل حديثا حسنا لمن
tó jẹ́ ọ̀rọ̀.
Ìjọba ayé, ìjọba ayé. Ẹwọ́n tàjọ kan, bàbá ń ṣe dáadáa. Nínú wákà àwọn tá a kọ́lẹ̀ wọn, wọn lọ sàyé ó sàyé o, ó sì rí ìyá. Ọ̀rẹ́ kú. Òun kọ́ sàyé ó sàyé ọ̀sẹ̀ rí olówó kú. Ẹtí òní kọ́ wákà lọ títí. Wọ́n ní wọ́n ilẹ̀ ayé nìyẹn kò sì máa ṣe.
Ìwọ nìyẹn, ayé nìyẹn, kó sì máa ṣe lọ.
Ayé ayé náà. Ọ̀rọ̀ ayé kójọ lọ́kàn, ọ̀rọ̀ ayé kójọ lọ́kàn, ọjà fún nínú ayé lọ́kàn, ọjà fún nínú ayé lọ́kàn, àní kí ló kù? Ó ní tó bá ti di ilé wọn bọ̀ mọ́lẹ̀, táwọn èèyàn bá ti wá kúrò níbẹ̀ tí wọ́n bá ti ní à, bàbá ti kúrò ní, wọ́n wà wọlé pẹ̀lú wọ́n sì tán. Ní pé wọ́n mọ̀ wá léèrè. Ta ló kú? Àwọn dáadáa rẹ̀ wọ́n mọ̀ wá léèrè pé báwo lẹni ṣe jẹ́ ta ẹni tó kù, ta làfo olùkóró, ta ìmọ̀mọ́ olùkóró wọn ní ha.
وخير الناس من ترك الجواب. وخير الناس من ترك الجواب.
Àìrùn nọ́ọ̀sì.
من ترك الجواب.
Kí lóore nínú ọmọ èèyàn láyé màá kára káyì.
من ترك الجواب.
Ẹni bá fèsì lẹ̀ ló kó ìmọ̀mọ́ olùkóró ti bàbá fèsì lẹ̀.
الله.
Nínú àwọn ìṣòro ńlá ni kò tì í. Nínú èsì àwọn àlùkò tì í. Bẹ́ẹ̀ má tàrà kàjọ wà bá. Ẹgbẹ́ wọn ní wọ́n ní ká bàbá alágbájá nù.
قل حديثا حسنا لمن وعى.
Kún àdìsàn àtàlẹ̀.
لمن وعى.
Ìgbà kò ṣe bẹ́ẹ̀ kọ́ báláǹsì lọ sọ́ọ̀tún báláǹsì ló sì òní ṣe tán kò lè dá tán. Kò sára ti tán ní ọlọ́run ọba. Àmọ́ try marriage kọ́ bá dájú tí wọ́n bá kù sí ó kù díẹ̀ nù. Ìtọ́jà ọ̀pọ̀ jùlọ. Kọ́lọ̀ wọn ó lè wo èyí tọ́jà tó pọ̀ nù. Èyí tó wá kù díẹ̀ nù ọlọ́run ọba mú kó bẹ́ẹ̀ yọba yá díẹ̀. Ó ní ọba tí wọ́n gba yé bẹ́ẹ̀.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن
Ọlọ́run ní tí wọ́n kọ́kọ́ ní gbogbo àwọn tó bá jẹ́ èèyàn gidi bẹ́ẹ̀.
فلنحيينه حياة طيبة.
Ẹni bá máa bàbá wa mọ́ mi lóko wọ́n kàn fún lu àyà tá.
طيبة.
Kéèyàn wáyé, ó ní nǹkan ṣe láyé, ó lè nǹkan mẹ́lẹ̀ láyé, ó dẹ̀ ní ṣiṣẹ́ ìjọba àtẹnudọ́sọ̀wò kò ní nǹkan kó jọ tó wà láyé. Àyà tá.
طيبة. ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Ọlọ́run ní a fi báàgì tó wáyé. Kò bí ẹ̀sán tàbí àmà lọ́wọ́ fún Ọlọ́run tó ti ṣe fún wa.
Allah. Allah.
Èyí tó wá kú bẹ́ẹ̀ ẹni bàbá wa fi lẹ̀. Ẹni tó wá má lè ṣe bàbá o. Ilé òbí yẹn bá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó kọ tó fi lẹ̀ olùfikún.
Allah.
Ó kọ tó fi lẹ̀ òṣèlú báyìí.
Allah.
Ẹ máa lè ní sẹ́ẹ̀kì tí bàbá fi lẹ̀. Yóò fi máa já sí pé gbogbo dáadáa dáadáa tẹ́ bá ń dá sí i. Ó máa fẹ́ lọ́wọ́ gbà fún wa ká mọ́ ọ. Torí bójú ṣe lè ọ́ dáa tó ẹ̀yìn lójú lọ.
Allah.
Ẹnu bẹ́ẹ̀ ní amáléjì ká ìwọ ọkọ ìyàwó.
Èèyàn ṣáájú.
Ẹni dá wá rẹpísẹ́ǹtì bàbá dáadáa ní tó lọ yìí. Yòókù mọ̀ lọ dáná dáná lọ. Ìwọ ló lò mí. Rẹpísẹ́ǹtì bàbá dáadáa.
Allah.
Nínú tó ti fẹ́yàwó mi.
Allah.
Èyí ọlọ́run pè é tiẹ̀ lórí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Sọ wá rí fún òbí kan tó rí ọmọ láti kékeré níjọ́ wọn bí o sí bẹ́ẹ̀. Níjọ́ wọn máa lẹ́kọ̀ọ́ o sí bẹ́ẹ̀. Níjọ́ wọn gbogbo ẹ̀fọ́ o sí bẹ́ẹ̀. Wọ́n tẹ̀lé náà ní lọ Ọmọ àgbàlagbà ni ọ́. Ọ̀rọ̀ bí bàbá ń bẹ láyé nìsín, ọwọ́ afẹ́ kù díẹ̀ bàbá ní káyọ̀ ọmọ yìí wá wọ́n gán fọmọ fún èmi wọ́n fi fún. Bàbá tí ọmọ fọlá sọ fẹ́yìn ló ti bẹ̀rù Ọlọ́run. Àmọ́ wá ní bàbá wọn wípé ọ̀pá kò dá ní kò kú gbogbo tẹ̀sí nínú.
Allah.
Ọwọ́ àtàwọn ọmọ bẹ́ẹ̀ ọmọ fáwọn Ọlọ́run lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ilẹ̀ kò sílẹ̀ wọ́n fara ní. Àwọn gómìnà fún mi sọ pé àwọn tí wọ́n máa ń pè ní àmì Ọlọ́run nínú àwọn ẹni tó jẹ́ àmì Ọlọ́run ọ̀gá ìmọ̀ fún mi sọ́ọ̀tì jẹ́ wọn ọmọ bí ó ti dé lọ́dẹ̀ tó dá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ìsìn. Lọ́jà ní pé tẹ bá jẹ́ fámìlì òní jẹ́ fẹ́ra tó bá jẹ́ fámìlì tó bá jẹ́ jọ bí òní jẹ́ fẹ́ra yín. Àìjọ bí ní pọ̀ ọ̀gá àbúrò rẹ̀ lọ́jọ́ fẹ́ra yín ọba lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí gẹ́gẹ́ bí àkómi sáárá nínú náà sí.
هذه ناقة الله لكم آية فذروها تأكل في أرض الله ولا تمسوها بسوء فيأخذكم عذاب أليم.
Náà Ọlọ́run ni o, àkúnmí Ọlọ́run ni ìtọ́lọ̀ fún wọn ni pé ọ̀rọ̀ ẹ̀ka ìfàfẹ́ bá wọn tọ́jú rẹ̀ láyé.
وذروها
Àkúnmí Ọlọ́run nìkan tó ṣẹ́ jáde lára ẹ̀kú tó sì wá sí fámìlì àìgbá.
تأكل في أرض الله.
Ọlọ́run fàyè ìgbà yín jù bẹ́ẹ̀ lọ.
Allah.
Ọlọ́run ní fọwọ́ yà pa yín.
Àmín.
Wọ́n ìwọ ìyàwó tó ọmọ tó ń pè ní máyà tẹ. Ilé àwọn èèyàn ńláńlá ni. Ilé àwọn ẹni Ọlọ́run sì ni.
Allah.
Ọwọ́ kò ní ilé ní alẹ́ àwọn Ọlọ́run tó wálé bá tí ń jẹ́ ní àwọn ẹni Ọlọ́run.
Allah.
Wọ́n jọ ọ̀rọ̀ rẹ̀ wá já sí pé ní àtiwá kò wá ní lára rẹ̀ àtiwá bà.
Allah.
Níta bùkátà lára rẹ̀ olùjọ́ wọn láti wo ìyànjú ojú ẹ̀sìn rárá o, wọ́n sì bẹ́ẹ̀. Nínú àwọn obìnrin mẹ́rin wọ́n sọ fún wa, méjì lọ́lọ́run dájọ́ Ọlọ́run méjì ọ̀dà ó ní ọlọ́run láàmú.
مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما ولم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Kí ni ọtí mi? Ìfowópamọ́ ìfowópamọ́. Ọlọ́run má pèjú àwọn obìnrin wá mẹ́rin ni wá ìyàwó ànàbì Núhù, ìyàwó ànàbì Lúùtù. Ọlọ́run wá ní ìyàwó Núhù àti ìyàwó Lúùtù.
كانتا تحت عبدين من عبادنا صالحين
Ní àwọn méjèèjì ń bẹ lábẹ́ àwọn ẹni wa tó lẹ́ni ire ni wọ́n, ẹni Ọlọ́run làwọn ọmọ wọn. Núhù ẹni ire ni, Lúùtù ẹni ire ni, Ọlọ́run wọn bẹ lábẹ́ àwọn ẹni àwọn Ọlọ́run.
فخانتاهما.
Ọlọ́run ní àmọ́ wò lè wọn jẹ. Ọlọ́run ní kí lọ́jọ́ mọ́rọ́ ìwọ̀n jẹ wọ́n bì sí ọkọ wọn. Ìyàwó Lúùtù ó bì sí Lúùtù. Ìyàwó Núhù ó bì sí Núhù.
فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Ọlọ́run ní ìjẹ́ sí ipò kọ wọ́n jà lẹ́yìn kò sọ àwọn náà wọ́n wọ́ yọ wọ́n bá wọn. Bẹ́ẹ̀ ni òkú wà lábẹ́ ẹni Ọlọ́run tó lábẹ́ àfa tó lábẹ́ ọmọ àfa tó bẹ́ẹ̀ bá ti tí rẹ̀ ìjọ òní kan ó má ti tí ọkọ rẹ̀ o. Àmánà ní kọ̀kọ̀, àmánà ní gbangba, ṣùgbọ́n ìgbé sáyé. Bẹ́ẹ̀ bá ti sáyé gbogbo tẹ́ bá fẹ́ yóò tó yọ. Gbogbo àwọn bàbá tá à ń sọ yìí ìjọ kan náà ló dé báwọn náà ó yé eré tí wọ́n mú ní kótó lọ láyé. Àmọ́ tẹ̀ bá ti sáré ẹ máa ń bọ̀. Àjọ̀gbọ́n kan àbá nàjẹ̀ kìí sọ̀rọ̀ mọ́ wẹ́wà látàrí àníbi mọ̀hánì máa ní bí wọ́n tó sọ̀rọ̀ yìí.
وقال من قبل أن يقضى إلي وحي وقل رب زدني علما.
Ọ̀rọ̀bì. Àwọn ìgbà táwọn alákọ̀ọ́lẹ̀ wà níbẹ̀ wọ́n sọ̀rọ̀ mẹ́ta tú. Wọ́n ní làtàjẹ́ wàlàtàkọ́ wá sí.
ولا تقلق واصبر.
Wọ́n ní wọ́n kẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ sì gbọ́dọ̀ bínú.
لا تعجل. واصبر.
Tó o bá ti sàmánà má fi tiẹ̀ rẹ̀ bí àwọn wá wà àwọn tó wá ṣe lẹ́yìn yìí.
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون.
Ọlọ́run ní àkọ́kọ́ àṣírí òmùrà tàbí ọ̀nà àwọn Ọlọ́run. Àwọn Tinubu wọ́n Lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run wọ́n sì wọ́n náà. Ọ̀tọ́ wá ń bẹ lábẹ́ ọ̀tọ̀ Ọlọ́run ó sì wà lẹ́yìn náà. Ìyàwó ti fíríọ́nà yẹn àwọn ń bẹ lábẹ́ fíríọ́nà.
إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة.
Báwo ni ẹni tó ti lọ́wọ́ wá sí fẹ́ pàṣẹ fọlọ́ pé mo fẹ́ oṣù kaba yìí tọ́lá yìí sì ṣe ọ́ pàṣẹ bẹ́ẹ̀.
ابن لي بيتا.
Ìwé máa ma lé kan fún mi láti jẹ́ náà ní sí o.
ونجني من فرعون وعمله.
Máa fi ọ̀nà ṣe àwọn náà ní. Bó ṣe ń sọ fọlọ́ náà lọ́nà ya, ilé oṣù máa jẹ́ mímọ́. Sì máa dàgbọ́ fìrí náà.
ونجني من القوم الظالمين.
Nígbà tó tí láti àṣẹ ní tó ṣe ní wípé ọ̀tẹ̀ lọ́kọ rẹ̀ sábúrú. Nígbà tí mílíọ̀nù yìí wọ́n pa Musa Asia ní sọ fún mílíọ̀nù yìí pé
لا تقتلوه عسى أن ينفعنا أو نتخذه ولدا وهم لا يشعرون.
máa gáìdì ọkọ ẹ. Gáìdì ẹ ní o kọlẹ̀ tó máa rẹ fún. Má gbà máa bú. Má sì yé ẹ̀ tí ọmọ hánà rẹ̀ tó bá fẹ́ ṣe dáadáa. Tí ọba fẹ́ ṣe tó ní kọ́ ta kú sí lọ́rùn pé sẹ́ ẹ̀ sì. Má jẹ́ ní tí ọmọ hánà rẹ̀. Bàbá tí wọ́n fẹ́ gbé gbèsè ìgbésẹ̀ ọ̀nà ọ̀gbọ́dọ̀ sọ́pọ̀tì. Á ẹ̀rọ tí o, ẹ̀rọ tí àwọn tó máa yín o, ẹ̀rọ tí ilé tẹ̀ ti jáde o. Bí màmú bá lọ báyìí ẹ̀ lè ṣe báyìí o, àyà tẹ̀ náà wá gbá kì. Èyí tá sí àṣẹ tó fi lọ nù ẹnì kejì.
ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين.
Mariam, ìyá Ànábì Ìsá, Ọlọ́run ní Mariam.
التي أحصنت فرجها.
Ọlọ́run ní tó fi lọ lọ́dọ̀ wa tó fi jẹ tó fi lòdì tá a fi máa wà lẹ́nà àmọ́ àtà gbé sí lọ́dọ̀ lọ sún.
فنفخنا فيه من روحنا.
Àmọ́ ọgbọ́n àmọ́ ọkọ rẹ àwọn ẹ̀ka ní òde tútù rẹ o. Àmọ́ àwọn gbọ́dọ̀ sọ tó wọ́. Ọlọ́run ní gbogbo obìnrin tó bá pa ara rẹ̀ mọ́ èmi ò ní sọ́kọ̀ yẹ̀yẹ́ lọ́dọ̀ mi máa ń ṣàdúrà gbà ẹ ẹ ṣàdúrà mi ló. Àdúrà mi sọ̀rọ̀ sáà lọ́wọ́ òde bá àwọn ẹ̀yà tó wá jẹ́ àwọn ẹ̀yà tó wà ní sọ́ọ̀sì wà pọ̀ dáadé mọ́. Gbogbo àwọn ẹ̀yà gbogbo àwọn ẹ̀yà tó àwọn ẹ̀yà mú yìí wọ́n tẹ́lẹ̀.
يخرج نباته
Àwọn ìyá wọn wọ́n tíráì wọ́n tíráì wọ́n jẹ́ fún wọ́n jẹ́ kò lọ́tọ́lọ́jà fọlọ́ wo fún wa ní tó yanjú.
بلد
Wọ́n bá ti wá mọ orú wọn tí wọn náà bá ti pèsè àwọn ìyá tó lọ wọn kò fi ọlọ́wọ́ bá wọn, wọn kò fi ọkọ wọn mọ́, wọn bẹ̀rù Ọlọ́run, wọn bẹ̀rù ọkọ wọn, wọn ṣọ́ ẹnu wọn, wọn ṣọ́ ara wọn, wọn ṣọ́ ojú wọn, wọn ṣọ́ etí wọn, wọn ṣọ́ ẹsẹ̀ wọn nínú. Wọ́n wá yá yọ kàn. Gbogbo tí wọn bá táwọn tó fi bí wa fún wọn náà